Ọmọ Yorùbá, nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ah, bàbá Tinubu, ẹ ṣèyí tán. Tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ń rò pé bóyá Tinubu ò tiẹ̀ mọ̀ kankan nípa kan tó ń ṣẹlẹ̀. Bàbá Tinubu, so yẹn ni pé ẹ̀yin gan ni mastermind gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí mo mọ̀ pé Gbàjàbíàmílà àti Desmond Elliott, wọn ò lè ṣe irú nǹkan báyìí láì ṣe pé wọ́n sọ fún yín. Ẹ lè imagine, ọmọ Yorùbá wà wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ kógun jà wá báyìí gbogbo ni. Ẹ wá dúró kan tó ń ṣẹlẹ̀ nínú ìlú, kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́ wá jáde pẹ̀lú Gbàjàbíàmílà àti Desmond Elliott, kọ́ wá máa sọ pé àwọn èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lórí social media. Wọ́n fẹ́ regulate social media, wọ́n fẹ́ ṣe débi pé anybody gbọ́dọ̀ máa criticize ìjọba mọ́. Tí ìjọba bá ṣe nǹkan tí ò dáa, wọn gbọ́dọ̀ sọ mọ́. Ah, bàbá Bọ́lá Ahmed Tinubu, ta lè fẹ́ fìyẹn jọ? Ṣèbẹ́ pọ̀ kan tí àwọn Amnesty International tí wọ́n sọ. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ ti rí kan tí mo máa ń sọ fún wa? Mo máa ń sọ fún yín wípé tá a bá ti ń ṣe program, ẹ máa comment. Program wa nísìnyìí, ó wà ní nǹkan tí Amnesty International àtàwọn international communities wọ́n ti dìde, wọ́n ti bá Tinubu fa wàhálà báyìí. Wọ́n ní kò gbọ́dọ̀ dánwò. Tinubu fẹ́ ṣe débi pé anybody ò gbọ́dọ̀ condemn ìjọba mọ́. Tí ìjọba bá ṣe nǹkan tí ò dáa, wọn ò gbọ́dọ̀ sọ. Tí Fúlàní bá pààyàn, wọn ò gbọ́dọ̀ sọ. Tí wọ́n bá jíyàn gbé, wọn ò gbọ́dọ̀ sọ. Tí anything bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọn ò gbọ́dọ̀ wá sọ lórí social media. Nígbà tó lè jẹ́ pé àwọn news agency Nàìjíríà, wọn ò ní sọ síta. Ṣe rí pé Gbàjàbíàmílà fún ara wọn, wọ́n fẹ́ kógun jà wá. Ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ káwọn, ẹ fẹ́ jẹ́ káwa citizen, ẹ fẹ́ jẹ́ ká máa tú yín síta lọ́dọ̀ àwọn international communities, kí ló dé wàá ṣe nǹkan tó right? Ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀yin ò fẹ́ jẹ́ ká kó yín síta bí ọmọ ọjọ́ 8, ẹ ṣe ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Ìlú wo lẹ rí ní gbogbo àgbálá ayé tí wọ́n ń hùwà tí ìjọba Nàìjíríà ń hù yìí? Ẹ dárúkọ ìlú kan ṣoṣo tó lówó bí ìṣọ̀pọ̀nà, tí Ọlọ́run fi gbogbo nǹkan kẹ́, tó wá jẹ́ pé àwọn olórí tiwọn tó bá ti débẹ̀, wọ́n á máa fi gbogbo nǹkan yẹn, wọ́n á máa fi ní àwọn aráàlú lára, wọ́n á máa fi jẹ wọ́n níyà. Ìlú wo ni wọ́n ti ń pààyàn, tí wọ́n ti ń jíyàn gbé, tíjọba tún máa dáwọ́ bò wọ́n? Because that is the body language of the federal government. Yes, wèrè èèyàn nìkan ló máa sọ pé ẹ the government don't know what to do about it. It's a big lie. Abacha sọ kó tó ó ní tí any crisis, any insurgency tó bá ṣẹlẹ̀, tó bá ti less than 24 hours, ìjọba mọ̀ nípa ẹ̀. And I also want to believe that, torí mo mọ̀ pé nígbà civil war, àwọn Biafra, àmọ́ ohun táwọn Nigerian Army, àmọ́ tó fojú wọn rí. Bí ò tẹ̀ bí àti ẹ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ nípa ẹ̀, a kà nínú ìwé, a kà history ibi tí Nigerian Army tí wọ́n lágbára dé. Wọ́n sọ nígbà tó fẹ́ play ball, wọ́n suspend ogun torí football. They have the power to cease fire. The Nigerian Army are so powerful that tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó bá gbà wọ́n láàyè láti ṣiṣẹ́, we know what is going to happen. Kò lè ṣe pé Tinubu bẹ̀ àwọn Fúlàní tó yẹ làwọn ti sọ fún bàbá pé bàbá téèyàn bá jáde sọ pé rice wọn o, ẹ̀wà wọn o, ó ti wá dògùn báyìí. Gbogbo nǹkan ìdí làwọn ń pariwo fẹ̀yìn èèyàn wa wípé àwọn ìjọba yìí, wọn ò ní ìfẹ́ wa. Nígbà ayé Buhari, à ń pariwo pé Buhari ń pa wá. Ṣèbí gba ayé Yorùbá la wà yìí. Àwa dẹ̀ sọ fún yín wípé ìṣòro Nàìjíríà kò kì í ṣe president. Ẹgbọ́n kan tí Desmond Elliott yẹn sọ. Desmond Elliott àti Gbàjàbíàmílà, wọ́n jáde, wọ́n fẹ́ regulate social media. Iṣẹ́ wo lẹ dá sílẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe TikTok, tó jẹ́ bẹ́ẹ̀ lẹ fi ń survive. Ẹ̀yin tẹ́ ń run TikTok, tẹ́ ń run Instagram, tẹ́ ń run social media, tẹ́ yàtọ̀ sáwà tá à ń jìjà gbára tó jẹ́ pé blogger yìí, because a lot of them are bloggers, torí pé kíní yóò kàn yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ Yorùbá Nation. Àsìkò tó máa kàn yín lélẹ́yìí, mo promise yín. Ṣèbí ẹ̀ ń blog, ẹ̀ ń ṣoríṣiríṣi, ẹ̀ ń pawó, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ dákẹ́. This ìsìn yìí, mo wá fẹ́ wò bóyá ẹ máa jáde àbí ẹni jáde nísìn. Gbàjàbíàmílà tí ó ti ó fẹ́ ṣe débi pé tẹ bá fẹ́ play anything lórí social media, tẹ bá fẹ́ play for 5 minutes, ẹ lè fi one hour wò. Á wá máa yí báyìí, á máa yí, á máa yí, á máa yí. Amnesty International, wọ́n ti pariwo pé ẹ má dán wò, torí wọ́n mọ̀ pé torí àwa tá à ń ṣe Yorùbá Nation ni wọ́n ṣe fẹ́ ṣe é, torí àwọn èèyàn wa tó ń pariwo níta àti àwọn tó ń pariwo pé nǹkan wọn, ebi ń pa wá. Ṣé ó jẹ́ kí Tinubu lè aláàrú nǹkan bẹ́ẹ̀ yẹn, nígbà tó jẹ́ pé Tinubu gangan gangan ni olórí àwọn tó ń criticize ìjọba nígbà tí wọ́n ti di president? Gbogbo àwọn post wọn lórí previous post wọn lórí Instagram wọn, gbogbo ẹ̀ làwa citizen ní lọ́wọ́ náà, tí wọ́n ní nǹkan ẹ̀, the way the country, the way táwọn Boko Haram fi ń pààyàn, it shows that we don't have government. Bàbá Tinubu sọ jáde. Àwọn kan náà ni wọ́n sọ wípé Nàìjíríà ò believe in one Nigeria. A lot of statements tí wọ́n ti sọ ní tí wọ́n wá ń kó jẹ. Ẹ̀yin lẹ wá chief of staff yín, Gbàjàbíàmílà, ó wá make a move láti regulate social media, débi pé nǹkan tó bá fẹ́ jẹ́ káwọn èèyàn sọ ló máa sọ, nǹkan tẹ́ bá fẹ́ jẹ́ kó sọ, wọn ní sọ. Ṣé èèyàn náà rojú ayé? Ṣé ẹ̀ ráyé? Ṣé ẹ̀ ráyé nǹkan tó ṣe ń gbà yẹn tó ban Twitter? Abẹ́ ti gbàgbé. Ṣé mọye investment tó collapse? Ṣé mọye businesses tó collapse? Ẹ̀ dáṣẹ́ sílẹ̀, ẹ̀ no employment, no standard education, no electricity, no good road, no medical, nothing, nothing. Nǹkan tí gbogbo yín mọ̀ kò jọ, kò ju pé kẹ pawó, kẹ pín owó. You are not concerned about we the citizens. Ẹ show any interest nínú àwa citizen. Àwọn Fúlàní ń pa wá, ẹ ṣe kankan sí. Ebi ń pa àwọn aráàlú, ẹ fún wọn lóúnjẹ, ẹ dáṣẹ́ sílẹ̀, ẹ dá free education sílẹ̀. Ẹ wá ní káwọn èèyàn máa sọ̀rọ̀. Bóyá ẹ̀yin ò tí get nǹkan tí mò ń sọ, ẹ jẹ́ n play fídíò kan fún yín, fídíò nǹkan tó jẹ́ pé tíyàn bá ṣe tó máa become offence. Máa fi hàn yín sí i. N fẹ́ fún yín ní gùdè. Ok, ẹ tẹ̀ jẹ́ kí n fi ọ̀rọ̀ ọ̀kan lọ́mọ ọ̀kan lẹ́wọ̀n tó wá di ẹni tí ó sọ̀rọ̀ àìríjú ọ̀dà MC Olúọmọ àtàwọn olóṣèlú nísìnyí, bóyá kò mọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ eruku, gbogbo ẹ̀yin tẹ́ ní agbára, tẹ́ jẹ́ giant, ẹ support àwọn youth. Ní tí mo need nìyẹn o. Mi ò wá bú yín, mi ò wá bá yín jà o. Ẹ support àwọn youth. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Wọ́n ti sọ wá dẹrú, wọ́n ń lò wá bí omi òjò. We need to fight for our right. Ẹ wo Ghana. Tó bá já sí pé time tí a máa jà fún Odùduwà ní nation lélẹ́yìí, I'm ready to support Odùduwà ní nation. Tó bá pẹ́ àgùkọ́tà máa pín lélẹ́yìí, ẹ jẹ́ ká pín kóníkálukú máa lọ. Ẹ jẹ́ ká pín tóníkálukú máa lọ. No more Nigeria. Ẹ fi Nàìjíríà tàn wá ni. Kí ló dé? Kí ló dé?
Ṣèbẹ́ gbọ́rọ̀ tí ọ̀kan lọmọ sọ yìí, irú ọ̀rọ̀ yẹn ń sìn wọ́n ní ẹnikẹ́ni tó bá ti sọ irú ẹ̀ tàbí ẹni tó bá kọ̀ sọ irú ọ̀rọ̀ yìí.
Ọmọ Sàkàláyà ọdún olè, Tinubu olè, ọ̀rọ̀ jẹ́ filé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀ ẹni wọ́n filé wọn náà. Ọmọ Sàkàláyà ọ̀nà òòlè látúbọ̀ kan lẹ́dẹ̀ yìí, òòlè nípò kankan lẹ́dẹ̀ yìí. Ilẹ̀ ẹjọ́ bínú sí ọ, àwọn tó sílẹ̀kùn ẹ̀dẹ̀ wọ́n bínú sí ọ. Ọmọ Sàkàláyà ọ̀nà ìṣẹ́jọ́ náà jẹ́ òòlè ní jẹ́. Ọmọ Sàkàláyà ọ̀nà olè tó filé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀ ẹni wọ́n fi lé wọn.
Irú nǹkan tí ìyá yìí ṣe nísìnyí, wọ́n lẹ́ni tó bá tún ṣe irú ẹ̀, bóyá o kọ̀ lọ jáde, o kọ̀ lọ sọ pé ìjọba ebi ń pa wá o, wọ́n ní wọ́n á fi ìyálà ìyá ìyá, wọ́n á fi jẹ iye, á tún wá ṣẹ̀wọ̀n ọdún 3. Tàbí o kọ̀ lọ rò pé kí ló ń ṣẹlẹ̀ nílùú yìí, o tún wá lọ sọ irú eléyìí. Sorry.
Country. Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For Ile Epo, before you eat sef, you go suffer. The sufferness is too much. Please, make dem find solution for these things. It's too much. Garri 2,000 naira. Since when my father born me, I did not buy 1,000 naira pence of garri. They selling it 2,000 naira now. It's too much. The sufferness is too much. Even so, rice, the derica one rice of 1,200 naira. For what reason? Ah, it's too much oh. To buy meat, na pomo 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 we dey, even the pomo sef don rise up. Two fish for ejika egun, oṣù egun, 1,200 naira, three of the pieces of it. It's too much. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, bàbá wa, ẹ ṣàánú wa, bọ̀dá wa, ẹ ṣàánú wa, ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ó ti pọ̀ jù, ebi ń pa wá, ẹ dẹ̀ sọ pé ìyà ò jẹ Nàìjíríà, ìyà ń jẹ wá o.
Ó yẹ wò nǹkan táwọn Gbàjàbíàmílà ń sọ páwọn ò fẹ́ mọ́ leléyìí. Èèyàn gbọ́dọ̀ jáde mọ́ nísìnyí láti sọ pé ebi ń pa òun. Táwa bá ń pariwo, ẹ̀yin wèrè kan ẹ̀ wà ní comment section, ẹ̀ máa attack wa bíi pé nǹkan tá à ń ṣe nǹkan burúkú ni, bíi pé a ò mọ̀ nǹkan tá à ń sọ. Òun ló ti délẹ̀ yìí nísìnyí. Bóyá kò ní kan gbogbo yín. Wọ́n sọ pé nísìnyí èèyàn gbọ́dọ̀ jáde mọ́ kó sọ pé ebi ń pa òun. Èèyàn gbọ́dọ̀ jáde sórí social media mọ́ kó sọ pé wọ́n jí èèyàn òun gbé tàbí wọ́n jí òun gbé tàbí anything. Wọn ò fẹ́ gbọ́ anything negative about the government. Ṣe pé wàhálà ti wà? Ṣèbí a sọ pé Yorùbá ló wà ìjọba, ó ṣe wá rí báyìí? Why is it like this? Ṣé kò kì í ṣe Yorùbá ló wà lórí ìjọba mọ́ ni? Kò sẹ́ni tó máa kọ́ gbogbo yín kí ẹ tó tú síta, kí ẹ tó jáde. Ẹ provide security, wọ́n á wọnú ilé àwọn onílé, wọ́n á pa àwọn èèyàn, wọ́n á jí wọn gbé. Wọ́n tó bá wọnú ilé onílé, wọ́n á pààyàn síbẹ̀, wọ́n á bá àwọn ọmọ obìnrin sùn, káwọn ọmọ ọkùnrin kan wọ́n máa dówó di wọn. Wọ́n á ní kí wọ́n máa báyàwó sùn, kọ́ máa ní kíyàwó àtàwọn ọmọ máa fàtẹ́gùn. Tó bá ṣèyẹn tán, wọ́n á tún jí gbogbo wọn gbé, wọ́n á tún gba ransom, wọ́n á tún pa wọ́n. Ẹ wá ní ká máa sọ̀rọ̀. Ṣó pọ̀ jù tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó bá legalize? Ó yẹ ẹ̀yin ọ̀dọ́, ẹ máa lò wọn, ẹ̀yin security bí Àgbẹ̀kọ̀yà, bí Àmọ̀tẹ́kùn, bí vigilante, bí So-Safe Corps, bí àwọn ọlọ́dẹ sọ̀lúdẹ̀rọ̀, kí wọ́n kó ìbọn gidi fún wọn, fún àwọn ọlọ́dẹ, fún àwọn security, kó máa fi face àwọn olórí burúkú yìí. Instead of kẹ́ ṣe gbogbo yẹn, ẹ fi gbogbo yẹn sílẹ̀, ẹ ò ṣe é. Nǹkan tẹ́ máa wá ṣe ni wípé a ò gbọ́dọ̀ sọ̀rọ̀, kó máa pa wá ká dákẹ́. Ebi ń pa wá, à sọ̀rọ̀. Èèyàn ń pa wá, à sọ̀rọ̀. Ẹ tí wàá fẹ́ pa wá tán pátápátá, à kò ní lè work, kò ní lè ṣe kí ni, kò ní lè work. Mo fẹ́ wò bóyá ìwọ wèrè tó máa ń attack wa tá a bá sọ̀rọ̀, bóyá o fẹ́ jáde sọ̀rọ̀ nísìnyí àbí ò ní jáde sọ̀rọ̀ nísìnyí, a fẹ́ mọ̀. Ẹ jẹ́ n play kankan fún yín, ẹ jẹ́ n play kankan fún yín.
Tó lọ tàbí ìwọ̀n tó ń tójú àwọn bàbá wa kò jáde.
Mo fẹ́ play nǹkan tí ìyàwó kan sọ. Tá a bá sọ fún yín, tẹ́ bá gbọ́, fún àǹfààní yín ni. Tí ẹ bá dẹ̀ gbọ́, it's left to you. Ẹ jẹ páànù yà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọ̀dọ́ tó yẹ kó social media lẹ ti ń survive.
Ẹ bá inú mi délẹ̀. Criticizing government could attract 3 years ẹ̀wọ̀n.
Ṣé ẹ gbọ́?
Amnesty International has raised concerns over the potential consequences of social media regulation in Nigeria. Ìjọba Tinubu, Gbajabiamila ti sọ síta pé wọ́n fẹ́ regulate ṣòwò ìpínlẹ̀ tí ìgbà Buhari ni wọ́n ti ń tẹ̀ tí bọ̀bọ̀ Desmond Elliot onídìí bàbá yẹn ó fi sọ ní house tí everybody fi fàyà lọ́tà.
Dábàá wọ Desmond Elliot tó ń ṣe fíìmù, kí ló dé táwọn èèyàn wá ya olórí burúkú báyìí náà, tó jẹ́ pé tó bá ti gbé yín gun ẹṣin báyìí, the next thing ni pé kẹ́ sọ̀pàpọ̀ nù? Wọ́n ṣépè fún yín ni, wọ́n ṣépè fún yín ni, tó jẹ́ pé kò sí bẹ́ẹ̀ ni yẹn ṣe lè jẹ́ tó bá ti lè wọ politics báyìí, the person has become another person entirely. Desmond Elliot, ṣé politics jẹ́ tíátà ni? Did you think Nigeria issue is Nollywood or Bollywood? Nigeria issue is reality. Reality ni ọ̀rọ̀ Nàìjíríà. Ó yàtọ̀ sí film, ó yàtọ̀ sí fiction, ó yàtọ̀ sí film trick, ó yàtọ̀ sí ìtẹ́ máa ń ṣe nu film. Get that into your skull. Desmond Elliot wá jáde, Gbàjàbíàmílà jáde pé ẹ.
Ariwo wọn lórí social media, wọn ò stop wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú gegele lórí gegele báyìí. Wọ́n fi ìyà jẹ yín, wọ́n gba mọ́tò gidi yín, epo dọ̀wọ́ kọ́kọ́ kò ṣe é rà níbi tó produce wọn. Ẹrù ẹ̀ oúnjẹ wọ́n ní àwọn èèyàn ò lè lọ sóko, àwọn tí wọ́n bá wọn tó lọ sóko, wọn lọ ń jẹ́ kí wọ́n lóúnjẹ owó rà, wọn kàn lè lọ sóko, wọn pa wọ́n sórí oko wọn. Ìyẹn náà wọ́n ní kẹ́ má pariwo. School fees ó ti mú, àìmọye ọmọ ló ti jókòó sílé báyìí tí wọn ò lè rí school.
Wọn ò fẹ́ já ló íńtánẹ́ẹ̀tì.
Salary kò tó nǹkan, ìyà ń jẹ àwọn èèyàn, kò sóúnjẹ, wọ́n ń jí àwọn èèyàn gbé lọ́tùn lọ́sì, níwájú lẹ́yìn, ní gbogbo ọ̀nà everyday. Odidi bọ́ọ̀sì kan ni wọ́n kó lọ ní Àkúrẹ́. Ṣé àná Friday, ní àná Friday yìí, odidi èrò bọ́ọ̀sì ní Àkúrẹ́ wọn ló ti bọ̀ ni wọ́n kó lọ. Àwọn ajínigbé wọ́n jí gbogbo wọn gbé, wọ́n pa driver.
Ẹ̀yin náà ẹ wò ní Àkúrẹ́, ọmọ mọ́tò tó ń travel. Mo ṣe show yẹn lánàá, ẹ lọ sórí YouTube channel mi, Mass BTV, ẹ máa rí níbẹ̀. Mọ́tò ń travel bọ̀, wọ́n attack ẹ̀, wọ́n pa driver lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ kékeré kan, wọ́n gbé ọmọ yẹn sílẹ̀, wọ́n kó ìyá àti bàbá àtàwọn èèyàn ẹ̀ lọ. Irú nǹkan bẹ́ẹ̀ náà ẹ gbọ́dọ̀ sọ mọ́ lórí social media. Kí lẹ fẹ́ sọ lé ayé dì torí Ọlọ́run? Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe fíìmù, gbogbo ẹ̀yin Nollywood actors, gbogbo ẹ̀yin musicians, gbogbo ẹ̀yin celebrity as a whole, a fẹ́ wò bóyá ẹ máa sọ̀rọ̀ sí abẹ́ni sọ̀rọ̀, because nobody is excluded, everybody will be included. No more internet. Internet tó máa wà, internet kọ́ lásán ni. Ẹ̀yin tẹ́ tí ẹ̀ ń ṣe fíìmù gan, tẹ́ ń ta fíìmù yín lórí YouTube, a fẹ́ wo bẹ ṣe fẹ́ survive nísìnyí. Ṣèbí ó ń ṣẹlẹ̀ látijọ́ yìí, ẹ dákẹ́. You guys kept quiet like nothing is wrong. Gbogbo ẹ̀rí ṣèbí ọ̀rọ̀ yìí ni mo sọ níjọ́ kìíní àná tí Ọláìyá Igwe àtàwọn onítíátà tó ń wá mi káàkiri, tó ń fọlọ́pàá lé mi kiri. Ṣèbọ́rọ̀ yìí ni mo sọ kí ẹ̀yin ní tíátà, ẹ yé campaign fáwọn ará bíi mọ́. Ìyà ló fẹ́ fi jẹ wá. Àwa ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Nǹkan tẹ́yìn ò rí, àwa ti rí. Ẹ yé campaign mọ́ fáwọn olóṣèlú. Ẹni kí n mórí wá, kí n mọ́rùn wá. Ṣé ẹ̀yin èèyàn mi ò rántí ọ̀rẹ́? Ṣé ẹ̀yin èèyàn ò rántí mọ́ ni? Àpẹ̀ ṣé ẹ rántí mọ́? So àwa mọ̀ kọ́ táwa ń sọ fún yín. Tá a bá sọ fún yín pé ẹ má dìbò fáwọn olóṣèlú, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá dá dúró, kílẹ̀ Ìgbò dá dúró, kílẹ̀ Yorùbá dá dúró. Láti látàtì kan ṣe ní àtàyébáyé nílẹ̀ Yorùbá ti dá dúró. Gáàdì ló kó wa papọ̀. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Ẹ Ọlọ́run ò kì í dá ìlú, èèyàn ló máa ń create ìlú. Unfortunately for us, unfortunately to those people tó ń pa wá, expiring date wà ní amalgamation tó ṣe fún Nàìjíríà, 100 years, 1914 to 2014, ó dẹ̀ ti pé. Kí la tún wá wá?
Ṣé bá ṣe ń jẹ̀yà lọ yìí ló dáa ni? A sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu ń gbà ní bàbá, ó pé wa kẹ́ wá jẹ ààrẹ nílẹ̀ Yorùbá, ó pè wá kẹ́ wá jẹ first president ilẹ̀ Yorùbá, ó pè wá kẹ́ jẹ́ last president of Nigeria and first president of Yorùbá land. Gbogbo wa la gbọ́ gbà tí àwọn olóyè àwọn Fúlàní jáde tán ní òkè o, kí Tinubu pín Nàìjíríà. Ẹ̀yin dábàá tí rí fídíò yẹn, màá pìlẹ̀ fún yín sìn.
Wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi? Inyamurai a ba can su yi Biyafara, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son ko mi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamaka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku, Yarbawa a ba su tasu, Inyamurai a ba tasu, mu ko tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi bannan da sun kai mana, ni yanzu idan ni sa akwai mai amfanin mi man yayi mana mu talaka, su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba, a ba kowa tashi. Kowa Allah ku kwashe tunan buka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu a bashi Biyafara, a basu Biyafara, mu ko mai tsaye mu nan ne yanga mu sa mata mu suna. Amma wace Najeriya mu sa mata wani suna. Shikenan an huta, kowa ya ce in ka ga yaro na
Ṣèbẹ́yìn náà gbọ́, àwọn tó ń pa wá, tó ń fìyà jẹ wá, wọ́n ti mú àwọn àgbààgbà wọn jáde, wọ́n ní kí Tinubu pín Nàìjíríà. Bàbá wa yarí, wọn ò pín. Ṣé òkè nísì àwọn tó ń pa wá, wọ́n ti send signal pé tẹ́ bá fẹ́ jẹ́ ká pa yín mọ́, ẹ máa lọ. Àwọn làwọn ò fẹ́ jẹ́ ká lọ tẹ́lẹ̀, àwọn dẹ̀ tí wàá fọwọ́ sí nísì pé ẹ máa lọ, oníkálukú máa lọ, kò pé mọ́. Nígbà tó jẹ́ wípé gbogbo ilé agbára tó wà ní Nàìjíríà, wọ́n ti fọ́ sọ́dọ̀ wọn. So automatically, tí ilẹ̀ Yorùbá bá dá dúró nísìnyí, tí ilẹ̀ Yorùbá dá dúró, Yorùbá will be left with no any, with nothing. Wọ́n kọ́ gbogbo ilé agbára Nàìjíríà sílẹ̀ Haúsá sódà tí wàhálà bá bẹ̀rẹ̀, wọ́n á lè ní upper hand. But Ọlọ́run jù wọ́n lọ. Nigerian Army headquarter àwọn Àbújá ló wà. Nigerian Police headquarter àwọn Àbújá ló wà. Immigration Àbújá, DSS Àbújá, Custom Àbújá, gbogbo force, gbogbo everything tó wà tó jọmọ́ security, Àbújá ló wà. Sójà ni o, air force ni o, navy ni o, Àbújá ni gbogbo ẹ̀ wà. Wọ́n ṣe yẹn sódà tí wàhálà bá bẹ̀rẹ̀ tàbí tábà tiẹ̀ yarí pa fẹ́ pín, wọ́n á lè ní upper hand jù wá lọ. Àwọn bàbá tí wá dẹ̀ wà láyé, wọ́n dẹ̀ lajú wọn lẹ̀, nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀. Ọmọ Haúsá ló kó gbogbo ẹ̀ lọ sí Àbújá. Bàbá Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀ ṣe Central Bank lásán, wọn ọ̀nà fẹ́ move ẹ̀ o, wọn náà fẹ́ move branch ẹ̀. Ẹ wo bó ṣe bá kékọ́rí tí wọ́n ní tó bá dán wò 2027 pé wọ́n ní dìbò fún. Bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe fẹ́ lọ sẹ́lẹ̀ kejì pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá yìí. Ẹ ṣó sí pátì, ẹ wá wí táìwì àwọn tẹ kó mọ́ra, àwọn jẹ nílé gúngún jẹ́ nílé òwò, kàwọn tó jẹ́ pé àwọn family wọn ò mọ̀ bóyá yàn mú family Gbàjàbíàmílà mélòó ló wà Nàìjíríà? Ọmọ Gbàjàbíàmílà mélòó ló wà Nàìjíríà? Ọmọ Gbàjàbíàmílà mélòó ló wà lẹ́kọ̀ọ́ táwa wà yìí? Ẹ ọmọ Desmond Elliott mélòó ló wà nílẹ̀ Yorùbá táwa wà yìí? Ọmọ bàbá Bọ́lá Ahmed Tinubu mélòó ló wà nílẹ̀ Yorùbá táwa wà yìí? Ṣèbí wọ́n wà káàkiri àgbálá ayé ni. Ẹ wá ń fìyà jẹ àwa, wọ́n pa wá, wọ́n ṣe gbogbo ẹ̀ fún wa.
Still yet, ẹ ṣe bẹ́ẹ̀ nígbà mọ̀ pé kọ̀ọ̀kan ṣẹlẹ̀. The only thing tẹ́ máa wá ṣe ni wípé máa ṣe, the only thing tẹ́ máa wá rí ṣe fún wa òun ní pé kẹ́ tún fìyà kún ìyà wa, pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ gbọ́ nǹkan tí màá yìí sọ.
Bọ́lá Tinubu, èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé ká sì tẹ̀kímà ó wá gbàdúrà lẹ́dọ̀ Abba gida gida. Wo Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ. Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ, olórí burúkú, olórí gègèrègè, ubanka ya ci uwatar Bọ́lá Tinubu kútu ó burú ubanka.
Ṣé ẹ̀yin náà gbọ́? Ẹ ká dẹ́ka polówó ọjà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Máa ṣe o.
Má wá wò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́. Má wá wò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.